Ọba ọ̀jọ̀gbọ́n tó sọ pé kóbìnrin ó lò jáàbù, ṣé kò lérò ńgbà tó gbà lérò lórí ẹ̀ ni? Ṣé kò sọ wandiri wandiri ni? Iná sọ́tù nọ́ọ̀rù, Ọlọ́run paláṣẹ ni pé wala yubudina zinatahunna, wọn ò gbọ́dọ̀ fi ọ̀ṣọ́ hàn, wọn ò gbọ́dọ̀ fi ọ̀ṣọ́ hàn. Yàní ọ̀ṣọ́ lọ́fẹ́ kí wọ́n fi ìjáàbù bò mọ́lẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ nígbà tí wọ́n ń ṣàlàyé ìjáàbù sẹ́rí, gbogbo àwọn àfáà tí wọ́n sọ níbí àtàwọn àfáà tí ń sọ lórí ẹ̀, ní tí wọ́n sọ náà ni pé àní tí wọ́n ń pè ní ìjáàbù ni tí obìnrin fi ń bo ọ̀ṣọ́ mọ́lẹ̀. Tó sálù ẹ̀sìn ò ní pé kóbìnrin dáàbò bo ọ̀ṣọ́ rẹ̀, tí a sì wá sọ pé kọ́lọ̀ wo ló yẹ kóbìnrin ó lò. Orílẹ̀-èdè ibòmíì ń bẹ tó yẹ pé dúdú dúdú yẹn ni pé àwọn fẹ́, wọ́n fẹ́ dunnú, wọ́n fẹ́ ṣọ̀ṣọ́, dúdú wọn wọ̀, tinú bá dùn tán. Tọ́lá bá sọ pé dúdú ni ẹ lọ mú, àṣepé ń tàn bá ti lè dúdú ń gbà náà, ọ̀ṣọ́ àwọn ọ̀bọ̀sọ̀ mọ́lẹ̀ nìyẹn, ọ̀ṣọ́ gangan ni aṣọ yẹn. But kálukú ni wọ́n gbọ́ yé pé wọ́n ní kí n má ṣọ̀ṣọ́ ni. Ẹ wá wo ohun tí àgbọ́yé tí wá ń sọ fún wa ní ìsìn tí kọ́lọ̀kọ́lọ̀ dálẹ̀. Kọ́lọ̀kọ́lọ̀ ní ìsìn ó ti dá àmọye fìtínà lẹ̀. Obìnrin míì ti ní ìjáàbù 10 láti fi táàkà sáwọn èèyàn pé àníṣe ọ̀dọ̀ tí a wá lọ́lọ́run wà lásìkò yìí nípa owó. Ìmọ̀ wá sí álíkọ̀ láàrin ọdún kan pẹ̀lú ògo Ọlọ́run, ìjáàbù mi ò ní papọ̀. Yóò dẹ̀ máa lò ní oríṣiríṣi kọ́lọ̀ kọ́lọ̀ kọ́lọ̀. Ọ̀kan nìyẹn. Ìkejì ni pé kọ́lọ̀ ìjáàbù náà ni kọ́lọ̀ nìkọ́p, náà ni kọ́lọ̀ báàgì, náà ni kọ́lọ̀ bàtà, náà ni kọ́lọ̀ socks, ní kọ́lọ̀ gloves tó lò náà. Ìtí a sì ń sọ ni pé kóbìnrin má wà lẹ́ni tẹ́ pé yọ yọ lọ́ọ̀kan báyìí, àwọn obìnrin, àwọn ọkùnrin ṣẹ́ẹ̀tì ojú sí pé ẹ́ mashallah. Ẹ sì wo ohun tí wọ́n fi kọ́lọ̀ sí nìsín. Àwọn kọ́lọ̀ kan ti wà ń sìn tẹ́ pé kọ́lọ̀ yẹn tí wọ́n bá ti lò mọ́ra wọn, ọ̀tọ̀ lè tí wọ́n gbélé òkè, ọ̀tọ̀ lè tí wọ́n gbé sálẹ̀, yọ yọ lọ́ọ̀kan báyìí, ẹ mọ̀ pé ah, obìnrin tọ́lọ̀ ń darí ẹ ti ń bọ̀ yìí, ṣé ń tí wọ́n ní àtòrí ẹ̀ ṣé o tí ò ti lọ bẹ́ẹ̀ yẹ. Ẹ lọ wá worí àdánwò tí wọ́n dá kọ lẹ́ẹ̀kan tí ń tọ̀ kí àbí nǹkan yẹn, lọ wo tí wọ́n fi kọ́lọ̀kọ́lọ̀ dánwò ń bẹ̀. Àwọn obìnrin tí ń wọ kọ́lọ̀kọ́lọ̀, ẹ lọ wo tí wọ́n fi ń dánwò ń bẹ̀. Bómi bá fẹ́ bẹ̀rù Ọlọ́run, kó lo ìjáàbù rẹ̀ níbẹ̀rù Ọlọ́run, tí wọ́n sọ pé ẹni yìí ó bo ọ̀ṣọ́ mọ́lẹ̀, kì í ṣe ẹni tó ń táàkà pẹ̀lú ọ̀ṣọ́. Pẹ̀lú eléyìí, Ọlọ́run ṣàánú wa lọ́dọ̀ tiwa o. Ẹ jẹ́ apáyọ̀ Ọlọ́run. Awọ kọ́lọ̀ ni o, awọ bíláàkì ni o, kọ́ yẹ kó a fi bẹ̀rù Ọlọ́run wọ̀ ọ́, àfipáyà Ọlọ́run wọ̀ ọ́, kì í ṣe ẹ̀yìn tá a tún á sọ di ọ̀ṣọ́.